Still on justice for Mohbad. No justice, no peace. My people, hey, who say Mohbad no dey fight injustice by himself? Make you come hear update. Hey, wonders dey say e shall never end. E never reach, dem don dey sáré. E never reach, their temperature e don dey go up, dey go down, dey go up, dey go down. Wunmi Cynthia Adebanjo. Oya now, shebi you say you no know anything. Come o, you go later know last last. My people, person wey do the one wey e do for Wunmi, wey she go throway for inside Mohbad grave, my people, e don burst out o. And like this, as e take burst out like this, the person is nowhere to be found. Like, e don sáré. No be small matter o, no be small thing o. As day dey break, different update na im dey come out. No be small thing. My people, make I no come dey take much of una time o, make una come hear update. Update choke. But before then, I still remain una humble girl, Rakis, na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, abeg make una dey help us dey subscribe, hit on the notification bell so that they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's bragade, watch am as e dey hot.
How it will come out, how the truth will be established, nobody know yet. But trust me, the police will stand by us. Lagos State government will be on our side. The court will be on our side, and Mohbad will get justice. And it is very, very soon, by the special grace of God. And love, I will remind you.
You're 100% right, though, because I remember with everything they met inside that guy's grave. You are 100% right. You are, in fact, you are 100% right. With everything they met inside that guy's grave, you are right. There's no doubt about that. And I'm very sure, by God's grace, because I know this press conference is just the beginning. It's like a way ahead. So I can't even wait.
Ẹ mọ̀ pé ṣé ń gbọ́ ìjọ tí a fẹ́ ṣe protest yẹn tí gbogbo inú wọn ń dùn tó ń ṣe mọ̀ tó bìlì pé that's it, because they thought that at least by that day òun ni second option pé kò sí bó ṣe fẹ́ ṣe sẹ́ àti miss Yomi l'Abẹ́òkúta. Yomi yẹn is running it because he wants to come and attend the protest, and I was so clever. I had to keep posting about the protest. So they know certainly that tá a bá ó ti escape ààrí mú l'Abẹ́òkúta, mo ti yọ SIM card dànù ibi tí mo dọ́jì sí. He is doing that because they want, he thought all of them rò pé àwọn fẹ́ arrest mi kí n má bàa ṣe protest. They don't know I knew what they wanted to come and do. So bá ṣe wà coroner inquest yẹn, wọ́n ti rò pé from that protest I am gone. That was why they thought that is the end. Táwọn bá ti lélẹ̀ yanjú kúrò mbẹ̀, ó tán nìyẹn. So for me to now come back again, wọ́n ti wò báyìí pé ah, ọmọ, and I came back, and what happened? Even despite the fact that Adura came to me, spoke with me, some people bó ṣe sọ nìyẹn pé àwọn tó ti ṣe láti yọjọ́ yìí wọn ò fẹ́ pa wọ́n, ó ṣe jẹ́ pé wọ́n Yomi nígbà tó tún wò pàdúrà wá bá mi, ah, ó ṣe jẹ́ pé Yomi ní àdúrà tún lọ bá. They are trying to pick holes again. Ìwọ tó bá ti mọ bó ṣe ṣẹlẹ̀ bàdúrà ṣe wá bá mi, then you are God, torí ó kọjá òye tèmi. And these sick terrible people still looking for, ah, ó ṣe jẹ́ pé Yomi ìlọ́tún lọ bá, because ẹ̀yin ń wojú ọkàn lọ́lọ́run wò.
Mr. Yomi, do you know what I think? What I think is this. That boy Adura, he wants to talk. He has a lot to say. He doesn't know who to trust. Coming to you, it's like he feels like he can talk to you or say one or two things, but he is like scared of who to trust. And I think this is the right time. This is an opportunity for him to say whatever is in his mind, to say it out.
Ó ti parí gbogbo iṣẹ́ already. Our only problem now will be if the police The DSS, the NSA will not yield. And that is why the press conference is very crucial. I acknowledge and appreciate other people coming up with press conference. If it is possible, several other platforms should do. Because at the end of the day, not all the Nigerian police are in support of all this nonsense. Not all the police officers are not parents. It is time for them to distinguish whether they are parents. Even now, they are not supposed to even, they should be parents. In this case, they need to start acting like parents, like custodian of justice and truth. Because gbogbo ẹ bá ṣiṣẹ́ papọ̀ fúnra wọn. So I will keep continue to thank a few of you. Ìwọ̀nba yín tí ẹ ṣì rí, kò lè burú títí kó má kéèyàn kọ́ mọ́yàn. Mo dẹ̀ ti sọ tipẹ́, mo ní by the time Mohbad will get justice, á bọ́ sí pé ọ̀pọ̀ la pè, òun díẹ̀ la fi rán. Abike for life, are you there?
I'm here.
All right. Do you have any submission, distinguished?
Nothing really, just to encourage everybody that we are on course.
Hello.
We are on course and by God's grace, we're going to get justice.
All right, Senior President, you can send your request.
I also want to thank you, Yomi, for all you are doing.
Good evening, sir.
I want to pray that the God will continue to uphold you. You won't be tired.
Amen.
I know it's not an easy task, but we are behind you. God is behind you. So well done.
Expander, lórí ẹ̀pọ̀ ọ̀lẹ́ ṣe mẹ́rin, Senior President.
Done. Ó wà ní bedroom ni under duvet.
Ó kọjá bẹ́ẹ̀ o.
Expander under duvet. Kí ló ń ṣẹlẹ̀?
All right, Dorcas, are you there?
Much.
Do you have anything to say? Dorcas. Dorcas, are you there? I think I let. Okay, she's receiving a call. Okay, Mama T.
Yeah, Mr. Yomi, good evening, sir.
Hello.
Yeah, Kale, good evening, everybody. How are you all?
Fine.
Yeah, I greet you. Mo kí yín dáadáa dáadáa dáadáa.
Ọ̀dọ̀ yín ló ti ṣe 700 níbẹ̀ yẹn.
Kí lẹ wí?
Ọ̀dọ̀ yín ló ti sọ 700. Ẹ̀ ń ta wílẹ̀ bí.
Èèyàn kan ló sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ páàsì ilé a wà nílọrin fún justice for Ọlátúnjí.
Okay, yín náà ẹ ti join wọn níbẹ̀.
Àti mo ti join wọn jọ́ tó ti ṣe press conference yẹn náà ni mo ti join wọn.
Oh, brilliant. Brilliant. Yes.
Started the game. You know, I'm always on the field, I'm always on the road. Even tí mi bá kí n sọ̀rọ̀ lórí platform káàkiri, you should know me now.
Yes.
We always, yes, we always work together. I inherit that from you and I like your courage. So I really want to follow that your footstep. You understand?
Thank you.
So
I'm humbled.
Thank you, sir. I'm using this opportunity to urge everybody in this platform, especially we that in Nigeria, let's rise and fight for this justice. Justice for Mohbad is not only for Mohbad alone; it's justice for Nigerian youths. We want to rise and stand. Let's know our rights. Let's fight for our rights. That's exactly what we are fighting for. Gbàgbó ìjà lé ní ìjà lọ́la, what are we gaining from there? We are not gaining anything. So we should just work as a team, work as a family, work as one, so that we can all achieve our aim. That is my own advice for everybody. And for you, Mr. Yomi, everybody is behind you. All the platform, yes, I'm in Bossman platform this evening. I think I shared the live with you. Everybody is solemnly behind you. So this, yes, this press conference that is coming up, let's see how we can make it work. And as you advise that every other platform that knows how to do that kind of a thing, let's rise up and do it. All we want is justice for Mohbad.
And when we get this justice, I think we'll be happy. Everybody will be happy. All the mothers will be happy. So that if anything happens to anybody, we'll be able to come together as a one. Let's make it work. It's not only ikú. It's not only ikú. Everything, everything, everything. We should be able to fight for our rights. We should know our right. Yes, all the police, kudos to you. We greet you. But at the same time, kàńdá tó wà lórí ìrẹsì la fẹ́ yọ kúrò. We didn't say you guys are not doing well. You Nigerian police, you are our friends. Yes, we know. But at the same time, there are bad ones there that we are trying to eradicate that no.
They are just taking pot of porridge and soiling the image of the Nigerian police in the mud.
Exactly.
And it's our force. Nigerian police belong to us, and we have right to lend our voice and say, you know what? There are some people, whether they have been bribed, whether they have sold their lives to the devil.
Maybe they are hungry. Let's even use the language. Maybe they are hungry. You understand? So we understand that Nigerian police, they are doing their job. When you see the sure we are in Ilorin, there is one that the CP, everybody is saying good about them. Good, as in when you said good, èmi mi gbóyìnbó púpọ̀ nítorí ọ̀gá tó kọ́ mi iṣẹ́ láti sinai kò gbóyìnbó. Wọ́n gbóyìnbó púpọ̀ ni good. When they said good, nobody, if you get to this place, they speak good about him. When you get here, they speak good about him. When you get here, so he's also a police. Definitely, they are good ones. They are good ones. And the same thing applicable to all our family.
Let me just
Mama T, Mama T, Latisne is a doctor. So it's a doctor Latisne, okay now? So don't just say Latisne is a doctor. Doctor of depression.
That's my olórí ẹbí, my ọ̀gá pátá. That's why I said my ọ̀gá pátápátá. Yorùbá làwọn máa ń sọ àwọn ògbóyìnbó. So anybody that knows me will know that ilé tí mo sọ kò lẹ́bí is because when you are in Europe, behave like an European.
Yes o. Mú wèé báyìí wọ́n náà Victoria àbí?
Wọ́n ti mú, wọ́n ti mute. So enenele ká má fa ọ̀rọ̀ gùn, we should not please fix púpọ̀ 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 púpọ̀. All we want is justice. Let's be unite. Let's come together as one family, as one team, and that is exactly what they are preaching on Bossman platform today. All the hosts are there. All of them are there today and they want to come as one. And when we speak the same thing, even ẹni tó gbérọ́ dání, ẹ fílẹ̀, ẹ jẹ́ kó gbérọ́ dání, ẹ jẹ́ kó ṣe nǹkan tó fẹ́ ṣe. Let's support. Everybody is only trying náà ni. We are not there when they kpai this boy we are talking about. Brayomi was not there when they kpai him now. Eh? Brayomi was not even in that area. Not Ma, sir.
Mama T. Question, Senate President, distinguish, kí ló ṣẹlẹ̀? 1 billion suit, kí ló tó ti gbé wá?
Kí lẹ wí?
1 billion suit tọ́lọ́ fẹ́ sùn mí, mi ò rí lẹ́tà.
Wọ́n ṣe
Abẹ́rẹ́ rí kan báyìí, abẹ́rẹ́ rí, and we are waiting for 1 billion.
Na play dem dey play, na play dem dey play.
Lọ́yà wọn ṣì ń type lọ́wọ́.
Ó sì wà lórí omi lọ́wọ́, ó wà lórí omi.
Lọ́yà wọn ṣì ń type lọ́wọ́.
Ó wà lórí omi, ó wà lórí omi.
Lọ́yà wọn ó sì wà ní typing center because according to
Ẹ jọ ṣé ṣé irú lọ́ọ̀yà yẹn tí suit ẹ̀ tó dàbí ìtọ́ fi ń kóòdù yẹn, ẹ jọ ṣe tó lè lọ ṣe case ₦1 billion?
Yomi ò mọ̀ nǹkan pé wọ́n lè fi press conference ẹ dẹ́rù bẹ́ẹ̀ ni wàá sá sẹ́yìn. Kò yé wọn ni, wọn ò dá ẹ mọ̀ ni.
They are already in
Ẹrù etí ẹ̀ bá.
They are already in hot soup. They are already in hot soup already. So let's just, to me, you know, someone that is cooking already.
Sherry, one thing, Distinguish, please. Sherry, one thing tí mo kàn rí ni pé unlike before, tó yẹ pé táwọn people yìí bá ti wúkọ́, tó yẹ kí the main baba legal team kó yẹ kí wọ́n take action, tí wọ́n mọ̀ pé wọ́n ò ní take action because they are all working together. That's the better truth. Wọ́n mọ̀ pé àwọn yẹn ò ní take action, so wọ́n máa fi lawsuit and everything dẹ́rù bà everybody and people will keep quiet. So wọ́n fi pé era yẹn la ṣe wà, but we've gone beyond that. So we've gone beyond that. And like tí Mama T sọ, ṣe rí, I even said it lọ́sàn-án yìí lọ́dọ̀ Dr. Latisne pé nígbà tí wọ́n sọ̀rọ̀ ti Ìlọrin yẹn, tí wọ́n wà nílọrin, very very unfortunate, autopsy ti jáde lẹ́nìí, even látànà wọ́n dé hospital, doctor sọ fún wọn pé ó sọ fún family pé wọn ò ní Right láti wá béèrè
Wọn ní right láti wá béèrè lọ́wọ́ àwọn.
Autopsy lọ́wọ́ wọn pé because ọlọ́pàá ló gbé ọmọ wá fáwọn káwọn ṣe autopsy ẹ̀.
They are very correct.
Ọlọ́pàá tó gbé ọmọ wá fún Yes, it's correct on that side.
Doctor is very correct.
I said it. Ọlọ́pàá tó gbé ọmọ wá fún yín bọ̀ kẹ́yìn tó gba ọmọ lọ́wọ́ ọlọ́pàá, ẹ mọ̀ ẹ béèrè sọmọ ní family àbí ò ní family, because kò kí ń ṣòkú tí wọ́n rí títì.
Expander, ẹ jẹ́ n sáré correct àárín yẹn. Eventually nǹkan tá a get to know eventually nǹkan tá a get to know láàrin yẹn ni pé ọlọ́pàá gbé ọmọ lọ irrespective of coroner inquest. Do you know that coroner inquest is just like a court order to them, so they don't need any conception from the family again. But the question here is that within how many hours interval?
Baba T, kẹ́ tó go further. Baba T, kẹ́ tó go further. I have said it categorically severally. Until we all know cases that are capital offense, cases that under the law of the state is vested under the state to prosecute, or cases that, of course, the complainant or the person pursuing the case can be the victim. There are some cases, whether the victim has interest or not, immediately the state are aware, it becomes a state matter. It's going to be the state versus that person. Ẹ ti understand?
Yeah.
Police will tell you, ẹni ò ní láti ní bàbá kó níyà, àwọn ní láti mẹbí ẹ̀. If they take the person's life unnecessarily, táwọn bá gbọ́, táwọn dẹ̀ rí body yẹn, àwọn máa ṣèwádìí táwọn lọ. You can't go behind the police to say àwa lè bí ẹ̀, ó yẹ fún wa ní result. Ẹ jọ, ta ló fẹ́ ṣe irú ẹ̀? Doctor ló fẹ́ ṣe wọ̀n classified information. Kí ni proof tí àwọn múdání tó yẹ pé ó wà tenable under the law, tí doctor màrí tó máa sọ pé, "Okay, there is a law that says I can give it to you"? Ohun tẹ́mi kọ́ fẹ́ sọ fún gbogbo wa ni pé that autopsy tẹ́ ń gbọ́ yẹn tó sọ pé wọ́n ṣe yẹn, whether you all like it or not, ó máa difficult tó bá jáde tán, tọ́lọ́pàá bá fẹ́ ṣe màgòmágó nígbà tó yẹ pé àwọn lọ gbé lọ́bẹ̀, they will easily call the pathologist and say, "This is the result we want you to bring out." But you know, this is the society we live. We could be fed with information that could eat up the polity, and that's why we have to be careful. Torí pé tó bá fẹ́ ṣe, like I said, tọ́lọ́pàá bá fẹ́ ṣe, tó bá fẹ́ ṣe màgòmágó ni, nígbà tó yẹ pé àwọn lọ gbé lọ, they can easily call the person and say, "Nǹkan báyìí nìkan bá fi síbẹ̀ to start to kí wọ́n mo ti ní ẹ máa wọ̀rí." Hello, ṣé ti wà? Ok, kò sí wàhálà.
Ìṣẹ̀lẹ̀ explanation tẹ give yẹn, mo understand ẹ, okay, but the issue is this: nígbà tí wọ́n máa gbé tọmọ yìí kú, ọlọ́pàá ò inform family ẹ̀ kí wọ́n tó lọ embalm ẹ̀, but ìgbà tí family wọn wò pé níbo ni wọ́n ti fẹ́ ṣe autopsy, family choose that doctor as in that clinic gangan ni family choose. Fortunately enough, ibi tí ọlọ́pàá gbé wá náà nìyẹn, and àwọn méjì ni wọ́n jọ mọ̀ pé ok, ìwọ la choose, ìwọ náà níjọba gbé ọmọ wá sọ́dọ̀ ẹ̀ ni wọ́n fi gbé wá síbẹ̀. Ni mo fi wò pé since tó yẹ pé àwọn family náà wọ́n give consent wọn pé kí wọ́n ṣe kíní ẹ̀ bẹ́ẹ̀, àwọn náà choose doctor yẹn.
No,
But that's clear now. That's clear anyway though.
No, it doesn't work that way. Ọmọ máa kó ọmọ máa yè èyí ṣe máa kọ́kọ́ kọ́ lọ́mọ pé ọmọ police òun sọ pé irú case ti Mohbad yẹn, I get what I'm saying, normally àwọn tó wà nílé pẹ̀lú Mohbad yẹn, bẹ́ẹ̀ gẹ́tì ni wọ́n ti jọ agree tí wọ́n rí tó ṣẹlẹ̀. Ó wá difficult fún ọlọ́pàá and the Lagos State government to prosecute and pursue the case because credible witness, even tí a bá rí evidence. Let me explain to you now. Ká má rí ibi tí wọ́n ti pa Mohbad, ká má rí kankan. If you don't see anything now, if anybody in that house who was there come forward and say, "I want to confess what happened," and if that person gives the narration the way Adura did, it can be used in a court of law and get justice for Mohbad. It's a basis to arrest whoever tó bá accuse. Ṣé mo pé èyí tí Àdúrà kọ yẹn tó kọ sí mi yẹn is because it is ó kọ sínú DM.
Send the video tọ́lọ́pàá bá pè é sìn, tó bá di pọ́lọ́pàá tí ó ti dé sí, tọ́lọ́pàá pè é, tó wá drill ẹ̀, gbogbo àwọn tó ń block ẹ̀ tí wọ́n sí mbẹ̀, tó ń drill ẹ̀, as in the real police officers tó ń fẹ́ ṣe justice, because the press conference, we're gonna be targeting the honest police officers, honest public servants. We are going to be targeting parents, genuine parents in the Nigerian police force, not wicked parents, genuine parents in the Nigerian police force. La máa bá a ṣe kí tó bá ti gbé, he will forget about it. He came to speak to us by himself. Whatever it is or whoever they are trying to shield, tí wọn ò fẹ́ kí àdúrà complete ọ̀rọ̀ yẹn, ó máa hàn sí gbogbo wa, gbogbo ẹ máa wà shocked. I have been saying this sincerely. Kò lè jẹ́ owó ló fa gbogbo wa ìyá Mohbad yẹn. Bond, there is a family bond tó wà involved, tó attach mẹ́ni tó pa Mohbad, tí ìyá yẹn fi há. So something.